Ìdí tí mi ò ṣe fẹ́ Pasuma gan-an rèé, Flakky Ìdídowó. Kì í ṣe ìròyìn mọ́ pé púpọ̀ nínú àwọn òṣèré tíátà obìnrin ni olórí ẹbí ọ̀gá ńlá ìyẹn Alhaji Wàsíù Alábí Pasuma ti bá ṣe eré tí bàbá kì í bá ọmọ ṣe ní kọ̀rọ̀ yàrá fún, ṣùgbọ́n tó jẹ́ pé àrà ọ̀tọ̀ ni ọ̀rọ̀ òun àti Rónkẹ́ Odùsànyà, ẹni tí àwọn olólùfẹ́ mọ̀ sí Flakky Ìdídowó. Ó tún sọ pé gbogbo ìwọléjáde àárín ọkùnrin àti obìnrin kọ́ ló máa ń yọrí sí ìgbéyàwó ní ọ̀pọ̀ ìgbà, tó sì sọ pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni òun àti Pasuma láti ìgbà tí ọ̀rọ̀ ìgbéyàwó kò ti ṣeé ṣe láàrin àwọn méjèèjì. Ọ̀sẹ̀ tó kọjá ní ìyá ọlọ́mọ kan náà gba orí ẹ̀rọ ayélujára lọ tó sì sọ ìdí tí ìgbéyàwó òun àti Pasuma kò ṣe yọrí síbi tó dára. Flakky sọ pé ó wu òun láti fẹ́ Pasuma gẹ́gẹ́ bíi ọkọ, ṣùgbọ́n nítorí tí àwọn méjèèjì jẹ́ gbajúmọ̀ láwùjọ, tí èyí sì lè má jẹ́ kí ìgbéyàwó àwọn ní adùn nínú. Flakky tí àárín òun àti bàbá ọmọ ẹ̀ ti dàrú tún sọ pé ọ̀pọ̀ ìgbà ni ìgbéyàwó àwọn gbajúmọ̀ méjì tí wọ́n bá fẹ́ ara wọn kì í mú èso rere jáde, tó dẹ̀ sọ pé òun kò kábàámọ̀ pé Pasuma kò fẹ́ òun rárá. Wàyí o, wọ́n ní àárín Pasuma àti máníjà ẹ̀ ti dàrú. Ẹ gbọ́ ohun tó fa ìjà. Lóòótọ́ ni ìròyìn náà ti ń lọ nígboro láti bíi ọjọ́ mélòó kan pé àárín olórí ẹbí ọ̀gá ńlá ìyẹn Alhaji Wàsíù Alábí àti máníjà rẹ̀ ìyẹn Ọ̀gbẹ́ni Matthew Ìdídowó ti dàrú pátápátá, tí àṣírí ohun tó fa ìjà sì ti padà tú sí Alárìíyá Oòduà lọ́wọ́ báyìí. Gẹ́gẹ́ bí àwọn tó ń gbé ìròyìn náà kiri ṣe sọ pé ọ̀rọ̀ owó ló fa ìjà. A gbọ́ pé kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí owó máa ń dìjà sílẹ̀ láàrin àwọn méjèèjì yìí, tó sì jẹ́ pé ọ̀pọ̀ ìgbà ni Pasuma máa ń wé gèlè máwòbẹ̀ sí àwọn ọ̀rọ̀ tó bá ti ní í ṣe pẹ̀lú owó nítorí ìfẹ́ tó ní sí Ọ̀gbẹ́ni Ìdídowó. A gbọ́ pé inú Pasuma kò dùn sí ohun tó ń ṣẹlẹ̀ yìí àti pé kò fẹ́ kí àṣírí ọ̀rọ̀ náà tú síta, ṣùgbọ́n tí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ orin fuji ti mọ̀ báyìí pé katapila ti gba àárín òun àti máníjà rẹ̀ náà, tó sì jẹ́ pé ọ̀rọ̀ owó òde àríyá kan ló fa ìjà láàrin àwọn méjèèjì. Láti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ló mú wa pé nọ́ńbà Ọ̀gbẹ́ni Ìdídowó, ṣùgbọ́n tí kò gbé ìpè wa. A gbìyànjú láti pe Ọ̀gbẹ́ni Tao Bàlíngà náà, ṣùgbọ́n tó jẹ́ pé ẹnìkan ló gbé fóònù rẹ̀ pẹ̀lú ìlérí pé yóò pè wá padà, ṣùgbọ́n tí a kò rí ìpè rẹ̀ títí tí a fi ṣàkójọpọ̀ ìròyìn yìí tán lọ́sẹ̀ tó kọjá. Alárìíyá fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí Ọ̀gbẹ́ni Ìdídowó tó ti fìgbà kan jẹ́ máníjà Òbésèré kó tóó di pé ó lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ ọ̀gá ńlá, ṣùgbọ́n tí kò dá èsì padà. Ju gbogbo ẹ̀ lọ, àárín olórí ẹbí ọ̀gá ńlá àti máníjà rẹ̀ tó ń jẹ́ Matthew Ìdídowó ti dàrú báyìí, Tó sì jẹ́ pé ọ̀rọ̀ owó àpèkánukò ló dìjà sílẹ̀ láàrin